Akínkúnmi, bó ló ṣe rìn? Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti ṣẹlẹ̀ o, wàhálà ti ṣẹlẹ̀ bàbá mi. Mo pe gbogbo ẹyẹ mẹ́sẹ̀sán tó wà nínú mi. Ìgbà tí ọ̀tá ò yan ọ̀tá fọ́tà, ògidì ẹyẹ ló nà án sí o.
Ẹ tó bẹ́ẹ̀. Àgbàṣe lọ́hùn ó ń sá lọ ń wẹ̀yìn.
Ta lè yí?
Ṣé Ọlọ́run a máa lé ní kó tó múni ni? Ojúgun dọ́rọ́ kú ó dúró, ọ̀nà dórí àpáta pín, ọ̀rọ̀ fíní dùgbẹ̀ fíní dùgbẹ̀ yín nínú ṣàwárọ̀rọ̀ tó ń fini ò lè pa ni. Èmi ni mò ń lé ẹ tó sáré àtiwọ́ àtẹ́ tó sáwọ́ bá òní náà ni màá fi yín bíi tábà.
Panu rẹ mọ́, panu mọ́. Ìwọ ò béèrè lọ́wọ́ ọmọ mi, ọmọ ẹkùn, wípé ta ló wá sábà. Èmi bàbá rẹ̀ lọ wá sábà. Ìwọ yìí, ẹnu rẹ wọ̀nù lásà. Bẹ́ẹ̀gùn bá lẹ́ni dókè odò, ẹ pé kógun ó dúró ni. Bẹ́ẹ̀gùn ọ̀hún ọ̀bà dúró, gbogbo àgọ́ rẹ̀ ni ó wọ mi. Ìwọ yìí, ṣé lẹ́yìn náà ni ìwọ lọ fẹ́ nà ya kú lọ́jọ́ Èjìgbò mẹ́kùn? Ó mọ̀ pé tó o bá ti lé nà ya kú lọ́jọ́ Èjìgbò mẹ́kùn, tí kú bá gbọ́n lé kú ọ̀fọ̀ bí agáte, ikú òfin náà ṣaṣọrọ́, yóò fòrùn sọ̀jáde, yóò fà kéèké sòrù ká. Ìwọ ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, ó bá di lọ́la kọ̀la ni kó lọ́nà o, kọ́ ọmọ bá kú dànù.
Ẹ wọ òrìṣà, iná orí kì í jórí, òòrùn wọn kì í jólè, àwọn abòrìṣà àwọn yẹn wọn kì í rántí bóṣù. Àlọ́ ní tí mo fojú kọ́ yín sẹ́ náà lẹ́ máa kú òní ni.
Ẹ wọ ikú ò ní palẹ̀ ilẹ̀ ènìyàn tẹ́ ẹ. Ikú mi àyà lónìí mọ́ ogun lẹ́ni irú ọkọ ọmọ bá yẹ bí ọ̀fà ìlẹ́gẹ̀jì àti ọmọ bá sọ̀rọ̀ ọ̀jẹ́ pé ayé wọn bókè ìsọ̀tẹ̀ ọwọ́ bókè ìsọ̀tà òkè òjé òkè òmú òkè òsínmi òkè ọ̀bàyà àrídẹ́gbẹ́ o àwọlé alára ọ̀gbẹ̀jímọ̀ àwọn òkè jẹ́rò. Kùkùmíkù làwọn ọlọ́sà àwọn lọ́rùn mi là dáńgbà tó tààrọ̀ gbà yìí ká ó léríwo yà wọn láyé àgbọ̀ àyàtọ̀ ó ló dọ̀nà yànmùyànmù ifá dòrò akówọ́njẹ ọ̀yànmùyànmù ọ̀balẹ̀ o.
Yóò máa lọ àlọ́ bọ̀. Ọmọ tẹ́kùn bá bí o, ẹkùn ní yóò jọ. Ọmọ tẹ́kùn bá bí o,